Ojúmọ́ ire. Iṣẹ́ tí mo fi sílẹ̀ yìí fún ẹnikẹ́ni tó bá ń ṣe oríire. O dájọ́ ìyàwó, o fẹ́ sílé, o fẹ́ ra mọ́tò àbò ra mọ́tò, àbò ń lépa nǹkan ayọ̀ kan. Ìwọ ni iṣẹ́ yìí ló tọ́ sí. Bóyá o ní company àbò ń sáré company, bóyá o ti rówó àbò ń lépa owó, àbí ẹnìkan ti promise ẹ. Ìwọ ni iṣẹ́ yìí wà fún. Ṣé rí anybody nílé ayé yìí tó bá ti fẹ́ ṣe nǹkan rere, tó jẹ́ pé ẹnìkan àbí ẹni méjì ò gbọdọ̀ má gbọ́ pé o fẹ́ ṣe nǹkan rere yẹn, ìwọ ló ní iṣẹ́ yìí. Because ẹni tó bá ti ní ọjọ́ ire níwájú, òun láyé máa ń lé. Òun ló máa sàsí, kò sí bí wọ́n ṣe ní sàsí ẹ. But how prepared are you? Wọ́n fẹ́ fún ẹ lóyè, o fẹ́ dọba ìlú, o fẹ́ dìjòyè, o fẹ́ di ọ̀gá ilé iṣẹ́, wọ́n máa sàsí ẹ o. O dọ̀gá ilé iṣẹ́, o dọba, o joyè, wọ́n máa sàsí ẹ. How prepared are you? Mi ò fẹ́ kọ́rọ̀ yìí pọ̀ jù. Ìwọ tó bá mọ̀ pé ò ń sá eré ìṣerere, ìwọ ni kó bá mi try iṣẹ́ yìí. Number one, ọta inú ìrókò. Ọta inú ìrókò. Wàá get ẹyọ kan. Ìtàkù egbògi tó ń jẹ́ igi orógbó, ìtàkù ẹ̀, wàá bá mi gé díẹ̀ ńbẹ̀. Apẹ́ tàbí tá ń pè ní ìṣasùn àwọn àgbàlagbà tí wọ́n fi gbóúnjẹ fáwọn àgbàlagbà lóríta, ṣùgbọ́n tó ti dájú dé. Tó bá ti rí, ó máa fẹ̀yìn rìn lọ síbẹ̀. Tó bá ti dé ibi tó wà, ó lè rìn lọ síbẹ̀ straight. Wọ́n tó bá ti fẹ́ fọ́, wàá yẹ̀yìn sí ẹsẹ̀ òsì ẹ, wàá fi tẹ̀ mọ́lẹ̀. Tó bá ti fọ́, tàárín ẹ̀ ṣá rọra mú díẹ̀ ńbẹ̀, ó di mẹ́ta. Gúlúsọ kóró mẹ́sàn-án tó bá jẹ́ ọkùnrin, tó bá jẹ́ obìnrin méje. Àrígiṣẹ́gi mẹ́sàn-án tó bá jẹ́ obìnrin méje. Gbogbo kíní ilẹ̀ máa bá mi jó pọ̀ pẹ̀lú atare àjà ẹyọ mẹ́ta. Tẹ́ bá ti jó pọ̀ tán, ẹ máa lọ. Ṣé ẹ máa fi fẹ́ kọ́ mu ni? Ṣé ẹ máa fi sín gbẹ́rẹ́ ni? Ibi mẹ́ta tó máa fi sín gbẹ́rẹ́ sí lágọ̀ọ́ ara. Bá mi sọ̀rọ̀ lórí 08066788788. Bó ṣe ń lò máa lè ṣàlàyé fún yín. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká jọ tọ́jú àwọn àgbààgbà tó ń fi iṣẹ́ yìí sílẹ̀. Wọ́n struggle gan, wọ́n dẹ̀ ń suffer nínú igbó tá ti lọ ń bá wọn. Ìnáwó kékeré kọ́ la máa ń ná ká tó rí wọn. Ẹ̀yin náà ẹ support wa. Ojú ò ní tì yín. Ẹ̀yin náà ẹ ò ní tọrọ jẹ. Ẹni tó bá ní ká tọrọ jẹ, ẹni tó bá ní kẹ́ tọrọ jẹ, òun ló máa tọrọ jẹ. Àpótí ẹ̀rí, tẹ̀síwájú ọmọkọ ilẹ̀ Yorùbá, tẹ̀síwájú adúláwọ̀. Ẹ kú àmójúsọ́nà ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ Ifá tí mò ń mú bọ̀. Ifá, ó jẹ́ pásítọ̀, ó jẹ́ wòlíì, ó jẹ́ àlfáà, kò ní kó má mọ̀ nípa Ifá. Ifá ò kì í ṣẹbọ, kì í ṣe ètùtù. Ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹbọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ ètùtù. Ọ̀rọ̀ ìdílé ọ̀tọ̀ ni, but Ifá ló máa jẹ́ kó mọ nǹkan tó ń jẹ́ ìpìlẹ̀ ayé. Inú ẹ̀ ní Bíbélì ti jáde, inú ẹ̀ ní Ifá, inú ẹ̀ ní Quran ti jáde. Òun ló kọ́kọ́ wà. Ifá ló máa jẹ́ kó mọ ọ̀tún sósì nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé. Àpótí ẹ̀rí tẹ̀síwájú adúláwọ̀. I will be back again. Má torí ẹ̀sìn sọ pé ò kì í ṣe ọmọ Yorùbá. Tó bá ti jẹ́ ọmọ Yorùbá, bá ṣe ń ka Bible, tá ṣe ń ka Quran, o gbọ́dọ̀ lè ka Ifá. Ìyẹn ò sọ ẹ́ di ẹni tó ń fìyàn ṣẹ́ṣó, àbí tó ń pààyàn, àbí tó ń gbéyàn pa. No. Àwọn ẹlẹ́sìn àjèjì nìyẹn. Àwọn ẹlẹ́sìn àlùjọ̀nú nìyẹn. Àwọn èèyàn ibi, àwọn èèyàn ìkà, àwọn ìran àṣìtánì nìyẹn. Ọ̀tọ̀ làṣìtánì, ọ̀tọ̀ lèṣù. A ní rí ìjà èṣù. Kódà tàṣìtánì náà a ò ní rí. Ìṣẹ̀dá èmi àti ẹ ò ní gbàbọ̀dè. Thank you for your time. One love keep us together.